Mo kí wa nílé lóko lẹ́yìn òdì, mo kí wa pé akúbójú ọjọ́ ṣeré. Ọ̀dẹ̀ ò dàbí èmi ọmọ yín, olólùfẹ́ yín. Ayé ọpẹ́ yọ ṣe ọlọ́dọ̀ títí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ayé ọpẹ́ á máa yọ fún èmi, fún ẹ̀yin, fún gbogbo olólùfẹ́ wa lágbára lọ́wọ́ Ọlọ́run bó máa ṣeré nìyí. Ìwọ ni mo ní ká jọ gbé yẹ̀wò lọ́jọ́ títí òní. Ṣé Ìgbòho la tún fẹ́ pè fún eléyìí? Ṣé Ìgbòho la tún fẹ́ pè fún eléyìí, ọmọ Yorùbá? Ó ṣe ní láàánú wípé wọ́n ti sọ gbogbo alágbára, wọ́n ti sọ gbogbo alágbára, wọ́n ti sọ wọ́n di ọ̀lẹ. Wọ́n ti ṣe kí ni? Wọ́n ti sọ gbogbo alágbára, wọ́n ti sọ wọ́n di ọ̀lẹ. Wọ́n ti wá sọ gbogbo almost di ilé ògbà ọ̀nà ògbà. Báwo náà tún ṣe máa ń sọ? Ẹ bá ń parí ẹ̀ lé. Màá lọ wá fídíò ìyá kan náà wá. Ó lọ́gun lórí social media. Ó ní ẹ̀yin ọmọ ìlú, bóyá ìlú Ayétòrò tàbí nǹkan kan. Ó ní ẹ má lajúlẹ̀. Nísìnyí wọ́n máa la ojú sílẹ̀. Gbogbo àwọn ìlú wọ́n máa la ojú sílẹ̀. Kò ń ṣe pé bóyá a gbọ́ nínú ìtàn, ojú wa kòrókòró báyìí ló ṣe nígbà tó ń sá lọ. Nígbà tí gbogbo àwọn Fúlàní Boko Haram tó ń dí wọn mọ́lé ńgbà yẹn. Nígbà tí Ìgbòho òòṣà tó dìde tó lọ bá wọn lábẹ́òkúta níbi 3 years ago, bóyá ó ti lọ 4 years, ó ti lọ 4 years nísìnyí. Ṣé mọ̀ wípé wọ́n lọ dígun lọ bá wọn, àwọn Fúlàní yẹn lọ dígun lọ bá wọn nílùú yẹn ńgbà yẹn ni. Ìyẹn that was then o, ìgbà yẹn nìyẹn o. Ká má wá sọ ìsinyìí, ká wá sọ ìsinyìí, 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 ìsinyìí. Ilé ò wá gbà á, ọ̀nà ò wá gbà á. Àwọn tó wà nílùú òyìnbó, wọ́n ń wò wípé, "Ah, Ọlọ́run o, bó lójú ẹ wà, tó bá dẹ̀ jẹ́ pé ìlú mi dà ni." Níwọ̀nba change tó kù lọ́wọ́ òun yìí, kò ń ṣe kó má kọ́ four bedroom flat tàbí kó tiẹ̀ kọ́ bungalow kékeré kan tóun máa forí ara òun máa gbé. Ilé ayé ò ṣe é gbé, ọ̀run ò ṣe é bínú lọ. Ìlú òyìnbó ò ṣe é gbé, ilẹ̀ Yorùbá ò ṣe é bínú lọ. Eléyìí ló ń pè ní wípé ẹ rìn ńlẹ̀ kẹ́ bóun lẹ́nu àwọn tó bá jẹ́ ọmọ ìlú bòmíì leléyìí ṣẹlẹ̀ sí. Wọ́n máa máa rìn, wọ́n máa yan fanda mọ́ ni. Ẹ jẹ́ kọ́kọ́ lọ gbé sister wa wá. Èmi tí máa ń sọ tẹ́lẹ̀ bọ̀, ẹ jẹ́ ká tún lọ gbọ́ lẹ́nu sister wa yìí wípé àwọn aráàlú òyìnbó kì í ṣẹ̀ṣẹ̀ tó wá gbé ibi tá à ń lọ gangan gangan. Wípé ṣé Ìgbòho ló tún fẹ́ bá wa ṣe eléyìí? Ṣé Ìgbòho ló tún fẹ́ ṣe fún wa? Ṣé Ìgbòho ló tún fẹ́ ṣe fún ọmọ Yorùbá? Ṣé Ìgbòho ló fẹ́ lọ bá wa ṣe eléyìí? Ẹ máa ní kí ni? Ẹ jẹ́ ń gbé yín débẹ̀. Ẹ jẹ́ àjọ drive, ẹ jẹ́ àjọ drive lọ bẹ̀. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tí ọmọbìnrin yìí ná. Ẹ kọ́kọ́ gbọ́ nǹkan tó sọ síwájú. Nǹkan tó sọ síwájú kí n ṣẹ̀ṣẹ̀ wá gbé. Ah! Ah! Tó bá yẹ pé a rí irú Ìgbòho 10 nílẹ̀ Yorùbá ni, irú Ìgbòho 10 nílẹ̀ Yorùbá. Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ. Nǹkan tá à ń sọ yìí kọ́ la máa máa sọ. Bọ̀ iṣẹ́ tí ó bá yẹ kéèyàn 10 ṣe, téèyàn kan bá ṣe é, tí àwọn olùrànlọ́wọ́ bá tún wá ṣe fẹ́rẹ́, ó máa rẹ̀yàn. Ah! Ọmọ Yorùbá. Ó ń ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni, àní filẹ̀ Yorùbá, àní fi pàtàn aburú.
A sọ pé gbà Buhari, ìgbà tí Buhari wà ń bẹ̀, nísìnyí èèyàn wa ló wà ń bẹ̀. Ah, ọmọ Yorùbá ló máa rí wípé òun ló máa ṣá ọmọ ẹ̀ lọ́rẹ́ ju ará ìta lọ. Nígbà tí Goodluck wà ń bẹ̀ gan pàápàá gan, kò rí báyìí. Goodluck, a mọ̀ wípé àní nígbà tí Buhari a surrender, a mọ̀ wípé ókè o, ìgbà tí Buhari ni o, torí pé ó jẹ́ Buhari ni o, torí pé ó jẹ́ kinní kan ni o, torí pé Niger ló ti wá o, torí pé kinní kan kinní kan ni o. Àwa fẹ́ rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀ fẹ́lẹ̀ bọ́, nǹkan kan ò lè ṣẹlẹ̀ bí òun ṣe wípé tí nǹkan kí nǹkan bá ṣẹlẹ̀, orí Yorùbá náà fi máa ń fọ́ àgbọ̀n. Orí Yorùbá náà fi máa ń fọ́ àgbọ̀n. Ẹ máa bá mi ká lọ. Aṣojú èmi àti nǹkan tí mo ṣe ń mí kanlẹ̀, ẹ jẹ́ ń lọ gbé wá, kó má jẹ́ èmi nìkan. Ẹ jẹ́ á kọ́kọ́ lọ gbọ́ ti, ẹ jẹ́ á kọ́kọ́ gbọ́ ti sister yìí náà. Ká tó wá wò ó, Ìgbòho nìkan kọ́, Ìgbòho nìkan ò lè ṣe. Ó yá, ẹ jẹ́ á lọ wò wá. Let's go there.
Dis 74 years old elderly Nigerian woman for UK, na begging na she take dey survive for UK. If she no beg, she no go chop. Make you never judge, hear the full story first. Dis mama so, she say na her niece na bring her come UK, make she come dey help dis her niece dey take care of her children. After 10 years for UK, dis her niece come tell her say make she come dey go back to Nigeria. She say she no dey go back to Nigeria. Na dis her niece so carry her bag, pursue her put for outside. Na she know how she wan waka. She say no be to go back to Nigeria be the problem o. If she reach Nigeria, wetin she wan fall back to? She say she no get pikin make go take care of her if she reach Nigeria. So why she wan go back to Nigeria? She no get any property for Bongo, no pikin, nobody to take care of her for this her old age. Even the medicine wey be say she dey take for here, if she reach Bongo, how she wan take dey see money take dey buy am? And she no enter abroad for young age o. She enter abroad for 60 something years. Ah, how she wan take work? Almost pension age, dey beg for this kind old age.
So I met this auntie from Peckham. Auntie, so tell me a story. Well, like, why are you begging? Well, like, what's going on?
Charity, I no get anybody.
You don't what?
I said be charity, I no get anybody to help me.
Oh, you want people to help you? Okay, okay. And then, why your family?
I no get any family. Family drive me so. Family come from here, drive me comot.
Oh, okay. Okay, so which country? I'm coming. Which country are you from?
Nigeria.
Oh, Nigeria. Okay, okay. All right.
Èmi ìtún rèé. Alàgbà tẹ́ ẹ̀ ń wò lójú móhùnmáwòrán yìí lórúkọ rẹ̀ ń jẹ́ Oyèlékè Adéọba, tó jẹ́ àgbẹ̀ ní àdúgbò kan tí wọ́n ń pè ní Sange ní ìlú Ìmẹ̀kọ. Gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni wípé àwọn kan ni wọ́n máa ń kó màálù láwọn Fúlàní tí wọ́n máa ń kó lọ jẹ oko káàkiri, tó sì jẹ́ pé lọ́pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń wọ inú oko alàgbà yìí lọ fi màálù jẹ oko. Alàgbà yìí, gẹ́gẹ́ bí tá a gbọ́ ni pé gbogbo ìgbà ló máa ń kọ̀ǹpléènì, tó bá sì rí àwọn Fúlàní àti màálù wọn lórí oko, yóò máa ń pe àwọn olórí wọn tí wọ́n máa ń sọ ní àárín ara wọn ní tùbí nùbí. Ìyẹn túmọ̀ sí pé wọ́n mọra wọn dáadáa, pé tí màálù bá wá jẹ oko, ó lọ fẹjọ́ sùn, yóò pe àwọn adarí àwọn Fúlàní tí wọ́n kó màálù wá sí oko ẹ̀. Ṣùgbọ́n níjọ́ tí ìṣẹ̀lẹ̀ yóò ṣẹ̀, ìṣẹ̀lẹ̀ abàmì yìí ni pé a gbọ́ pé alàgbà yìí gba ọ̀gbẹ́ni kan sí orí oko rẹ̀ tí wọ́n bá ń ṣe iṣẹ́ lọ́wọ́, bí wọ́n pé wọ́n ṣẹ̀ ń kéré ẹ̀gúsí àbí kinní kankan kan. Wọ́n ń pe orúkọ alàgbà wọn ní Ẹdùn Adépọ̀jù. Bàbá Ẹdùn Adépọ̀jù ni alàgbà yìí fi sílẹ̀ ní orí oko wípé kó mọ báwọn ṣiṣẹ́ lọ, tí òun sì sáré lọ síbì kan. Ṣàdédé ní bàbá yìí ni wọ́n pe ọ̀gbẹ́ni yìí wípé àwọn màálù ti bọ́ sórí oko. Màálù bọ́ sórí oko. Nígbà tí alàgbà yìí débẹ̀, tó rí pé màálù wà lórí oko, ẹni tí ó ń da màálù tó jẹ́ Fúlàní, lẹ́yìn ọ̀rẹyìn tí wọ́n lé màálù lé gbogbo ẹ̀ kúrò lórí oko, wọ́n wá ẹni tó ń da màálù, wọ́n wá tì. Ìjọ́ kejì, kí n má fọ̀rọ̀ yìí gùn, ìjọ́ kejì ni wọ́n padà wá bá alàgbà yìí ní ẹnu bá kú báàlà, ìyẹn Fúlàní tó da màálù wá sórí oko alàgbà yìí.
Ní ẹ̀gbẹ́ ààlà kan lẹ́gbẹ̀ẹ́ oko ọ̀gbẹ́ni yìí. Ẹ̀mí kan ṣo náà ló kù lẹ́nu Fúlàní, ṣùgbọ́n Fúlàní kó tó di pé ó padà jọ́lọ́hun nípè, ó bá àwọn tó kù ẹ̀ sọ̀rọ̀, ó sì bá àwọn èèyàn sọ̀rọ̀ pé alàgbà yìí òun ni ó jàǹbá òun, torí pé nígbà tí wọ́n rí òkú, ìgbà tí wọ́n rí alàgbà yìí, gbogbo àdá yánnayànna ní gbogbo ara rẹ̀, ìyún Fúlàní. Tọ̀ nígbà ọlọ́pàá, ọwọ́ ọlọ́pàá tó ọ̀gbẹ́ni, ó sì pé à kò rí bẹ́ẹ̀ o, bí Fúlàní ti kọ jàǹbá òun ò mọ̀. Kí má fọ̀rọ̀ gùn, ẹjọ́ yẹn gangan ni Fúlàní ló jáde láyé. Ta ló pa Fúlàní? Kí lorúkọ ẹ̀?
Oyèlékè Adéọba.
Wàá sọ̀rọ̀ sókè o.
Oyèlékè Adéọba.
Ọmọ ìlú wo ni ẹ́?
Ọmọ ìlú Ìmẹ̀kọ.
Sọ̀rọ̀ sókè.
Ọmọ ìlú Ìmẹ̀kọ.
Ọmọ ìlú Mẹ̀kọ.
Bẹ́ẹ̀ni sà.
Apá abo Mẹ̀kọ?
Òkè Ọlá, sáìdì Sàngé ni oko mi wà.
Òkè Ọlá sáì Sàngé ni oko ẹ wà àbí?
Bẹ́ẹ̀ni.
Ìwọ tọmọ ọdún mélòó báyìí?
32 years.
32 years. Ó tó gbà wo ló ti ń dá oko ní Sàngé?
Láti kékeré mi. Ìgbà tí mo bọ́ sí Sàngé tí mo ń dá oko yẹn kò tí ì ju bí ọdún 8 ńsìn.
Ok.
So ó
Ṣé làwọn nǹkan tó máa ń gbìn lóko tó máa ń ṣe lóko yẹn?
A máa ń gbin àgbàdo, ẹ̀pà, pákí àti nǹkan míì míì bẹ́ẹ̀ lọ, sójà, soya beans àti iṣu, gbogbo ẹ̀, àwọn nǹkan bẹ́ẹ̀ la máa ń gbìn sí oko.
Kí ló wá ṣẹlẹ̀ láàrin ìwọ àti Fúlàní àti màálùú?
Ẹ ṣé sà, gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà tẹ̀ ń gbọ́. Nǹkan tó wá ṣẹlẹ̀ ni pé ọjọ́ tí ìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀, èmi mo kó ẹ̀gúsí jọ, mo wá pe ẹlẹ́rọ pé kó wá bá mi já ẹ̀gúsí yẹn. Ìṣẹ̀lẹ̀, èmi mo kó ẹ̀gúsí jọ, mo wá pe ẹlẹ́rọ pé kó wá bá mi já ẹ̀gúsí yẹn. Ìgbà tí ẹlẹ́rọ wá, ọjọ́ tí ẹlẹ́rọ yẹn wá, ẹlẹ́rọ ti tètè dé láti bí nǹkan bíi 6 láàárọ̀. Ok, èmi àti ìyàwó mi nìkan la dẹ̀ jọ ń gbé lóko. Bàbá kan dẹ̀ wà ládùúgbò wa tá a jọ ń dá oko gbéra, tá a jọ máa ń ṣe àròmọ lọ bẹ bàbá yẹn pé kó wá help mi, torí ìyàwó mi wà lórí oyún, bẹ́ẹ̀ sì ni akòkòrò ń dà á láàmú, gbogbo ẹnu ẹ̀ ló wú, òun kò lè ṣiṣẹ́ kankan. Bá tó bá àbúrò mi ó ń ṣiṣẹ́ bíríkìlẹ̀yà, mo bá a pé kó ṣáàtà mi ní àwọn ọmọ iṣẹ́, kó yá mi ní àwọn méjì nínú wọn kan á help bàbá yẹn, kan jẹ́ àwọn mẹ́ta láti bá mi ro ẹ̀gúsí yẹn sẹ́nu ẹ̀rọ. Ni ẹni àbúrò mi yẹn sọ pé kò sí wàhálà, kí n lọ gbé àwọn ọmọ yẹn nílùú wọn lọ́hùn. Bàbá fi gbé ọ̀kadà, mo lọ gbé àwọn ọmọ yẹn. Ó tó láti bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti bí 7.
Ìlú wo ló ti lọ gbé àwọn ọmọ yẹn?
Ìlú CAC.
CAC.
Bẹ́ẹ̀ni.
Ok, ní Mẹ̀kọ́ náà bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ni, ó jìnnà sí Mẹ̀kọ́ díẹ̀. Tó la wá bẹ̀rẹ̀ iṣẹ́ yẹn láti bí 7:30, a dẹ̀ parí iṣẹ́ yẹn ní nǹkan bí 12. Ìgbà tá a wá parí ẹ̀, mo bá ní tó, mo fẹ́ dá àwọn ọmọ yẹn padà síbi tí mo ti lọ gbé wọn. Mo bá pe ìyàwó mi wípé kó ṣe oúnjẹ fún bàbá Ẹ̀dùn Adépéjú tó wà ní àdúgbò oko wa yẹn, kó ṣe oúnjẹ fún kóun kó tó máa lọ. Nǹkan akókòrò tó sì ń da ìyàwó mi láàmú yẹn kò jẹ́ kó lè sọ̀rọ̀ dáadáa, kò lè dìde, kò lè ṣe nǹkan agbára. Bàbá tó wá gbé ẹ́ńjìnì wá tó wá bá wa ṣiṣẹ́ yẹn, ni bàbá yẹn bá sọ pé òun ní oògùn kan lọ́wọ́ tóun lè fún, tíyàwó tóun gan máa ń lò sínú àkókò yẹn tó bá ti ń ṣe wọn, pé tí n bá ti lọ drop àwọn ọmọ yẹn sílẹ̀, kóun fún mi ní oògùn yẹn kí n wá lò fún ìyàwó mi. Ìgbà tí mo gbé àwọn ọmọ yẹn lọ sí lílùú tiwọn, ni mo gbọ́ oògùn yẹn, ni mo dé, ni mo ń lo oògùn yẹn fún ìyàwó mi tí mo fi ń ṣe ìtọ́jú ẹ̀ lọ́wọ́. Ìgbà tí ibi tí mo ti ń ṣe ìtọ́jú ẹ̀ lọ́wọ́, ó máa tó bí after 2 sí 3 lọ́sàn-án kí n tó ti ibi tí mo gbé àwọn ọmọ yẹn dé, kí n tó ti ibẹ̀ yẹn dé. Ìgbà tí mo dé tí mo ń lo oògùn yẹn fún lọ́wọ́, ní àgbẹ̀ kan wà ní àdúgbò wa, àgbẹ̀ yẹn sì ń jẹ́ Sunday. Lòun wá dé, lógun machine dé lọ́wọ́ bá mi níbẹ̀ níbi tí mo ti ń tọ́jú ìyàwó mi, ló ní pé ṣé mo ní fóònù lọ́wọ́? Mo ní fóònù wà lọ́wọ́ mi. Ló ní ṣé mo ní nọ́mbà àwọn aláàjì ibi báyìí báyìí lọ́wọ́? Mo ní nọ́mbà bí èèyàn mẹ́rin lọ́wọ́ nú wọn.
Àwọn aláàjì wo?
Àwọn aláàjì tí èèyàn ẹ kú yìí. Mo ní Fúlàní ni wọ́n.
Fúlàní ni wọ́n?
Mo ní nọ́mbà wọn lọ́wọ́ o. Ló ní ọ̀dà kí n fún òun ní nọ́mbà wọn kóun kó pè wọ́n. Mo ní bọ̀ káàdì kò fi bẹ́ẹ̀ pọ̀ lórí fóònù mi, tó bá jẹ́ ọ̀fẹ́ fíláàṣì wọn lóko. Mo ní kí ló dé? Ló ní pé àwọn màálù ti ba gbogbo ìgbàdo wọn jẹ́ nísìnyí, wọ́n wà nínú ẹ̀ lọ́wọ́lọ́wọ́ nísìnyí tí wọ́n fi ń jẹun. Àwọn nǹkan yẹn, ibi tí ìyàwó mi sì sùn sí nígbà tí mo lo oògùn fún un, lòun wá dáhùn.
Mo ní àwọn màálù yẹn wọ́n fẹ́ ba nǹkan jẹ́ lẹ́rìn ni. Ó lè jẹ́ pé àwọn màálù tó wá níbí nísìn lásìkò tí mo gbé àwọn tí mo lọ gbé lọ sílùú wọn yẹn, ó lè jẹ́ àwọn màálù tó wá ń bí àwọn ló ti tún dé lọ́hùn yẹn. Mo ní ṣé àwọn màálù wà ń bí ni lójú? Bẹ́ẹ̀ ni àwọn màálù wà ń bí. Ìgbà tí mo ń gbé àwọn ọmọ yẹn lọ, àwọn màálù wá tí wọ́n já oko. Mo ní ẹgbẹ́ ibo ni wọ́n ti wọko? Ó ní ibi tí wọ́n wọko, ojúwe ibẹ̀. Ìgbà tó dẹ̀ jẹ́ pé nǹkan tá a gbìn kò sí nǹkan tá a gbìn níbẹ̀, mo fi ní Ọlọ́run ṣe tó jẹ́ pé wọn ò tí ì wọ ibi tá a gbìn. Mo béèrè pé ṣé wọn ò tí ì wọ ibi tí pákí wà? Wọ́n ní wọn ò tí ì wọ ọbẹ̀. Mo ní Ọlọ́run ṣe. Wọ́n ní àwọn màálù yẹn ń bọ̀ síbi tí pákí wà ni táwọn fi lọ bá wọn, táwọn fi ṣe káìkáì. Ìgbà tí wọ́n ti rí àwọn lókèrè, táwọn ti ṣe káìkáìkáì, àwọn màálù yẹn tí wọ́n fi lọ, àwọn ò mú àdá lọ́wọ́, wọn ò mú igi kankan dání lọ́wọ́, kò sí àdá lọ́wọ́.
Ṣé oko tiẹ̀ ni màálù wọ̀?
Bẹ́ẹ̀ ni, oko tèmi ni màálù wọ̀. Mo ní Ọlọ́run ti ṣe tí wọn ò wọ inú oko. Mo béèrè lọ́wọ́ wọn pé ṣé bí ìgbà tẹ́ ẹ ṣe káìkáì wọ́n ti lọ lẹ padà kúrò lẹ́yìn wọn? Ní wọ́n ti padà, àwọn ò tiẹ̀ kúrò lóko rárá, tí wọ́n ti fi sáìwọ̀gbẹ́. Mo ní ṣé kò sí èèyàn lẹ́yìn wọn ni? Wọ́n ní kò tiẹ̀ sí èèyàn, tó ráwọn rò pé kí Fúlàní yẹn kó tiẹ̀ tó bá jẹ́ pé ó jáde káwọn sọ fún un pé kó má jẹ́ kí màálù lọ síbi tí pákí, ṣùgbọ́n ìgbà tí ò jáde táwọn ò rí i làwọn fún ní pé káwọn màálù yẹn kó má lọ jẹ lọ níbi tí pákí wà, làwọn fún tètè lé wọn, torí àwọn dúró díẹ̀ pé bóyá ẹni tó ni wọ́n máa jáde. Ìgbà tí ò jáde làwọn ṣe sọ pé káìkáì tí màálù yẹn fi lọ. Àwọn màálù yẹn kẹ̀dẹ̀rẹ́, wọn ò kì í ṣẹ̀ṣẹ̀ ń wọko láì sí èèyàn lẹ́yìn ẹ̀ bẹ́ẹ̀. Tí wọ́n bá ti wọko bẹ́ẹ̀ ńgbà mi tí ò bá sí èèyàn lẹ́yìn ẹ̀, wọ́n á kàn lọ síbi tí nǹkan wà tí wọ́n á jẹ. Ìgbà míì wà, àwọn Fúlàní yẹn, wọn ò kì í àní mọ bí wọ́n á ṣe kúrò lẹ́yìn ẹran wọn tó jẹ́ pé ẹran lásán láwọ̀kọ ni.
Tó bá ti rí i pé màálù ti wọ oko, ti ba oko jẹ́ náà máa ń yẹra.
Bẹ́ẹ̀ ni, ó lè jẹ́ bẹ́ẹ̀ ló máa ń jẹ́ ni wọ́n fi ń yẹra. Ìgbà míì a máa pe aláàjì wọn, wọn á ní ọmọ kékeré ló wà lẹ́yìn wọn. Ó lè jẹ́ pé torí àwọn oko sì máa ń wà kan tó kan oko tèmi, wọn á ní pé ó lè jẹ́ pé wọ́n ti lé àwọn ọmọ yẹn ní pé ká àwọn gan àwọn máa ṣọ́ àwọn màálù yẹn wá. Ìgbà míì àwọn aláàjì yẹn fún ara wọn, wọ́n máa ń tẹ̀lé àwọn màálù yẹn, wọ́n máa ń wò wá. Ìgbà míì wọ́n á dé lóko ọ̀dọ̀ wa, wọ́n á ní àwọn ọmọ yẹn ti dé ilé ọ̀dọ̀ tàwọn, pé wọ́n lé àwọn rí ẹnìkan ní tó fi lé àwọn.
I used to watch the videos on my phone just for fun.
Ẹnìkan ní tó fi lé àwọn. Àwa dẹ̀ máa ń bá ara wa sọ̀rọ̀ ládùúgbò pé tí màálù bá ti wọ oko, tẹ́ ẹ bá ti rí wọn, tẹ́ ẹ bá ti lé wọn, tí ò bá sì sí èèyàn lẹ́yìn, tẹ́ ẹ bá ti lé wọn, tí wọ́n bá ti kúrò lẹ́ẹ̀kọ́, tí wọ́n bá ti wọ̀ ọ̀gbẹ́ báyìí, ká máa padà kúrò lẹ́yìn wọn, ká máa tẹ̀lé wọn, torí kéni ó lè di kéèsì, kó má bàa débi pé èèyàn á sọ pé èèyàn lé Fúlàní lọ inú ìgbẹ́ tó lọ pa àwọn nǹkan ẹ̀. Àwa máa ń ṣọ́, a máa ń gbára wa lámọ̀ràn nípa ẹ̀ ní àdúgbò oko wa. Ìgbà tẹ́mi ti béèrè lọ́wọ́ ìyàwó mi tó ní pé ìgbà tó ti kúrò lóyún oko àwọn ti padà, tóun ti tún wá sùn ńlẹ̀ torí nǹkan tó ń ṣe òun dà òun láàmú, èmi bá fún ní ọ̀dà. Ìgbà tí wọn ò bá sì tí ì jẹ nǹkan tí.
Ṣé ìjọ yẹn àwọn màálù jẹ oko ẹ̀ ńjọ́ yẹn?
Wọn ò jẹ ibi tí nǹkan wà.
Ṣé wọ́n ti jẹ oko ẹ rí?
Wọ́n ti máa ń jẹ oko mi rí.
Tó bá jẹ oko ẹ, kí ni àwọn olórí wọn máa ń ìgbésẹ̀ wọn máa ń gbé?
Tí wọ́n bá ti jẹ Tó bá ti jẹ oko mi, tó bá jẹ́ wọ́n bá jẹ oko tó bá pọ̀ ni mo máa ń pè wọ́n. Tí ò bá pọ̀ tó yìí pé ká lè fa.
Ṣé tó bá jẹ tó bá pọ̀ yẹn, wọ́n máa ń fún ẹ lówó?
Tó bá jẹ tó bá pọ̀, wọn á láwọn á fún mi lówó. Èmi ni màá sọ pé tí n bá gba owó, owó máa ń tán, mo sì fẹ́ ká jọ gbé pẹ́ kí a má jà ní. Ìwọ̀n màá sọ pé tí mi ò bá gbowó, á jẹ́ pé mo fẹ́ ṣe nǹkan fáwọn nìyẹn. Màá sọ pé nǹkan tó bá ti yan lọ́kàn nu wọn kí wọ́n fún mi. Ìgbà míì ó lè jẹ́ 5,000, ó lè jẹ́ 80,000 ni wọ́n á fún mi nínú òkú tó jẹ́ pé àwọn fún mi ní obì ni pé kí n má bínú pé ká jọ wà pa. Èmi gan màá fún wọn. Tó bá jẹ́ iṣu ló wà lọ́wọ́ mi lọ́jọ́ yẹn, tó bá jẹ́ ọkà mo rò sílẹ̀, màá ní kíyàwó mi fún wọn kí wọ́n jẹ. Asáǹjọ ń ṣe bẹ́ẹ̀ lẹ́rìn ara wọn, lẹ́rìn ara wa.
Tó ìjọ tí ìṣẹ̀lẹ̀ wá ṣẹlẹ̀, ẹni tó wà lẹ́yìn àwọn màálù tán fi wọ oko yẹn, ta ló àtàkì ẹ̀? Báwo, kí ló ṣẹlẹ̀ sí?
So ẹni tó wà lẹ́yìn màálù yẹn, èmi ò mọ bí bẹ́ẹ̀ ni yẹn ṣe ṣe, torí èmi ò tí ì dóko kí àwọn màálù yẹn kó tó wọ oko. Ìgbà tí ọ̀gbẹ́ni tí àwọn màálù wọ oko yẹn tó dé, tó wá lóun fẹ́ pe aláàjì yẹn, tó fi pè wọ́n, tíyàwó tó gbọ́ tíyàwó mi fi sọ bẹ́ẹ̀. Ìgbà táwọn aláàjì yẹn tí wọ́n wá kó màálù kúrò ló oko tiẹ̀, tó wá tó bíi 10 lóru, èmi àtìyàwó mi nìkan la sì jọ ń sùn lóko. Ìgbà tó wá di lóru ni wọ́n wá dé, ni wọ́n ní àwọn ò tí ì rí ẹni tó da màálù lẹ́ẹ̀kan Ẹ wọ oko tèmi yẹn, pé ìgbà táwọn sì dé lọ́dọ̀ Sunday, ẹni tí màálù wọ oko ẹ̀, táwọn lọ kó màálù kúrò lóko yẹn, òun sọ pé ìgbà tó ń wá ibi, ìyàwó tèmi sọ pé àwọn màálù yẹn ti kọ́kọ́ wá wọ oko tèmi làwọn fi lé ìtorí ẹ̀ tí Sunday yẹn fi mú wọn wá sí ọ̀dọ̀ tèmi nìyẹn.
Wá wọ oko ẹ yẹn.
Mo ní à lóòótọ́ wọn ní àwọn màálù wọ oko tèmi, ṣùgbọ́n èmi gan ò tí ì fojú rí bẹ́ẹ̀. Ìgbà tí mo ti béèrè tí wọ́n ní kò sí nǹkan kan níbi tí wọ́n wọ̀ kí wọ́n tó dé níbi tí pákí wà, tí wọ́n ti rí àwọn táwọn ti ṣe káìkáì, wọ́n ti ń sá lọ ńgbà táwọn ò rí èèyàn. Èmi ò bá fi sọ nǹkan kan.
Torí ìgbà tó ti jẹ́ pé tí wọ́n
Ṣé tó ń sọ sí ni pé ẹni tó da màálù ẹ̀ wọ oko ẹ̀ yẹn, o ò fojú gan ẹni yẹn?
Mi ò fojú gan ni.
Ìgbà ọ̀nà wá rí ẹni yẹn?
Ó ti di láàárọ̀ ọjọ́ kejì, ó ti di láàárọ̀ ọjọ́ kejì kan tó rí ẹni yẹn.
Bọ́lọ́ ti rí?
Nínú pápá ni.
Inú pápá ọ̀dọ̀ ẹ̀?
Nínú pápá, ó jìnnà sí ọ̀dọ̀ mi.
Inú àlà oko ẹ̀ náà ni?
Ó jìnnà sí oko mi. Tẹ́yìn bá ké ń bẹ̀, èèyàn ò tiẹ̀ lè gbọ́ rárá, èèyàn ò
Nígbà tí wọ́n rí ẹni yẹn, kí ló bá ọ̀nà ṣe? Orí ìpò ló wà?
Wọ́n ti pa á ni.
Ṣé ó ti kú tán gbà yẹn ni àbí?
Ó ti kú tán gbà tí wọ́n wá mú àwa débẹ̀. Àsìkò tí wọ́n kọ́kọ́ rí i, tí wọ́n ti kọ́kọ́ mú wa, tí wọ́n lé àtẹ̀pà yàn dání ní pé ká jẹ́ ká débẹ̀. Wọ́n ní ká
Ìgbà tí mò ń sọ ni pé ṣé ìgbà tí àwọn èèyàn ẹ̀ débẹ̀ kò tí ì kú tán gbà yẹn?
Wọn ò tiẹ̀ ṣàlàyé fún wa pé.
Gẹ́gẹ́ bí n tá a gbọ́ ni wípé wọ́n ní ẹni yẹn ò tí ì kú tán, pé ó bá àwọn èèyàn ẹ̀ sọ̀rọ̀ pé ìwọ ló àtáàkì òun.
Ẹni yẹn ti kú nígbà tí wọ́n mú àwa débẹ̀, kò tiẹ̀ mi, ó ti gan, ó ti kọ́dà gan, ó ti gan nígbà tí wọ́n mú wa débẹ̀. Ó ti kú, ó ti gan, ó ti pẹ́.
Kí ló fi ṣe ẹni yẹn?
Wọ́n fi àdá ṣá ni.
Níbo ló ti ṣá?
Ó dàbí pé ipa àdá wà ń bí àti bí ìṣá.
Gbogbo orí ẹ̀, àyà ẹ̀, gbogbo ara ẹ̀ náà ṣá.
Ibi méjì lèmi rí padà báyìí àti báyìí. Ó dàbí pé ẹ̀yìn ẹ̀ báyìí wọ́n nípa àdá wà lẹ́yìn ẹ̀, ṣùgbọ́n wọn ò rí ẹ̀yìn ẹ̀yẹn sí kémi kiri.
So lórí ọ̀rọ̀ kan sìn, wọ́n ṣá ẹni yẹn ní àdá pa ni.
Bẹ́ẹ̀ ni, wọ́n ṣá ẹni yẹn ní àdá.
Now, èyí táwa gbọ́ ni wípé àwọn mọ̀lẹ́bí àwọn tó ní ẹni tó kú yìí, wọ́n ní ìgbà táwọn padà bá ní oko yẹn pé kò tí ì kú tán, ó sì bá wọn sọ̀rọ̀ wípé ìwọ ló àtáàkì òun, ìwọ sì pé o ò mọ̀. Ta ló wá pa Fúlàní báyìí?
Èmi ò mọ̀ sípa ẹni tó pa Fúlàní. Àwọn Fúlàní yẹn gan, ìgbà tó ti wá dé ju ọ̀rọ̀ báyìí, wọ́n fura sí èmi ni. Òkú yẹn ti kú kan tó wá pè wá, àtàwọn tó wá mú wa àti àwọn ọlọ́pàá tó wá mú wa gan, òkú yẹn ti kú, òkú ẹ̀ lárí. Wọ́n fẹ́ parọ́ pé kò tí ì kú ni, wọ́n fura sí mi ni.
Ok, òkú yẹn ti kú.
Wọ́n sì mọ̀ pé Òkú yẹn ti kú kan tó wá pè àwa àti àwọn ọlọ́pàá lọ síbẹ̀.
Táwọn fi ń sọ wípé ó sì bá wọn sọ̀rọ̀ kó tó kú.
Bẹ́ẹ̀ ni, òkú yẹn ti kú, òkú yẹn ti kú, àwa tá a dé níbẹ̀ ó ti kú, a pọ̀ díẹ̀.
Ẹ rí pé ó ti kú.
Bẹ́ẹ̀ ni, ó ti kú pátápátá, ó ti gan.
So àyè sọ wípé kò tí ì kú bá wọn sọ̀rọ̀, ó ní ìwọ ló àtáàkì òun yẹn. So nǹkan tó ń sọ sí ni pé kò sọ̀rọ̀ ńbẹ̀.
Kò sọ̀rọ̀ ńbẹ̀ o, wọ́n ń parọ́ ni o.
Fúlàní ẹyọ kan ṣoṣo
Wọ́n ń parọ́ ni.
Ẹ̀yin mélòó lẹ̀ ń dáko ní agbègbè yẹn?
A pọ̀ díẹ̀ o. A pọ̀ díẹ̀.
Tẹ́ ń dáko ńbẹ̀ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Gbogbo yín dẹ̀ ni àwọn màálù yẹn máa ń wọ oko yín àbí?
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí àwọn màálù yẹn kì í wọ oko ẹ̀. Kódà wọ́n ti àwọn tó wó àwọn míì tí wọ́n kan oko ẹ̀ kan tó dé lọ́dọ̀ tèmi, àwọn màálù ń kú sétí oko wọn tí wọ́n ti ẹ̀jọ́ fá kéèsì tí wọ́n jọ pò ó díẹ̀ láìpẹ́ yìí tèmi ń gbọ́.
Bàbá tí o filẹ̀ sóko, bàbá yẹn ló wá padà pè wọ́n pé màálù ti wọ oko àbí?
No, bàbá yẹn kọ́, ìyàwó mi ló ṣàlàyé fún mi nígbà tí ọkùnrin ti bí, tí ọkùnrin tí àgbẹ̀ tí màálù wọ oko ẹ̀ yẹn. Ìgbà tóun wá lóun fẹ́ pe aláàjì yẹn ni ìyàwó mi ṣẹ̀ṣẹ̀ ń sọ pé àwọn màálù ti wọ oko kí a tó dé. Tó bá jẹ́ pé àgbẹ̀ yẹn ò débẹ̀, bóyá ìyàwó mi ò tiẹ̀ lè má rántí sọ nǹkan kan fún mi títí di ọjọ́ kejì onímọ̀. Ìgbà tọkùnrin yẹn wá dé tó ṣẹ̀ sọ̀rọ̀ màálù, ìyàwó mi fi ṣẹ̀ ṣàlàyé fún mi. Ìgbà tó
At the end of the day nsìnyí, at the end of the day nsìnyí, ṣe gbọ́, ẹ dẹ̀ gbọ́ wípé ó ní oko tó wà lágbègbè yẹn pọ̀, gbogbo wọn ìgbẹ́ là ń fẹ́ wé tàbí fẹ́ ìgbẹ́ là ń fẹ́ kinní kan kinní kan. Oko yẹn ń sọ ti di tàwọn Fúlàní tó wọ́n máa yin, wọ́n máa máa rìn, wọ́n máa yan fanda ń bẹ̀ ni. Ìwọ̀n ọdún 2 lẹ́yìn tá a bá rí ọmọ Yorùbá tó bá gba inú oko yẹn kọjá, tó bá gba ibẹ̀ kọjá, ha ha, ayé mà níkà o. Kí la wá fẹ́ ṣe báyìí? Wọ́n dẹ̀ ní ẹ má jẹ́ kán ta gbogbo ilé tán. Bọ́n ṣe ń talé ló ń talẹ̀. Torí irú eléyìí ń sìn, ìgbẹ́ là ń fewé tàbá lọ ṣe ń pè. Tá bá rí nínú ẹbí wọn, àwọn tó tún súnmọ́ wọn ni o. Wọ́n máa máa wá one way or the other káwọn tiẹ̀ ta sọnù, káwọn tètè tún sá lọ bòmíì. Irú ayé wo leléyìí? Ṣé Ìgbòho náà ni kó wá lọ ṣe eléyìí? Tó bá kó wọn dọ́dọ̀ àwọn ọlọ́pàá bọ́n ṣe wà yẹn, ọmọ Yorùbá lẹ máa rí tó máa mú ọmọ tiẹ̀ tó máa fàdá nà án, tó máa mú ọmọ foreigner tó máa mú wọlé, tó máa fọwọ́ máa pa á lójú, tó máa fi ọwọ́ máa pa foreigner lójú, tó máa mú ọmọ títí ẹ̀ tó máa máa fi àdá nà án.
Yorùbá lè máa bá ń bẹ̀, Yorùbá, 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 Yorùbá. Bọ́n ṣe wà yẹn, chance tán ní tán ò bá pa wọ́n, wọ́n á gba lọ́ọ̀yà. Àwọn bàbá tẹ rí yẹn, ṣé wọ́n lè gba lọ́ọ̀yà mẹ́rin? Ṣé wọ́n lè gba lọ́ọ̀yà márùn-ún? Lórí oko wọn ni o. Ẹ gbọ́ tán ní oko yẹn pọ̀, bọ́n ṣe máa ń ṣe nìyẹn. Ṣé ẹ ti rí, ẹ mọ adúrú àwọn èèyàn tán ní àwọn people yẹn sínú. Early last year kan bíbá ìkànnà pa ọmọ school kan tó ṣe tán ní school, tán ní káwọn má lọ máa jalè, tó ń ṣe ọ̀kadà tó tún ń dá oko. Ẹ wo bọ́n ṣe pa ọmọkùnrin yẹn. Wọ́n pa. Mélòó mélòó la fẹ́ máa rí tí ò ṣe gbé wá sójú ayélujára? Ẹ wá wo ibi tọ́rọ̀ àwọn eléyìí máa já sí o. Ta ló fẹ́ dìde? Ṣé Ìgbòho náà la tún fẹ́ pè? Mo béèrè ní o. Ṣé Ìgbòho la fẹ́ pè kán wá bá wọn lọ sí kóòtù, kán wá bá wọn lọ dá sí i? Mélòó ni Ìgbòho fẹ́ dá sí i? Ìgbà tó jẹ́ pé àwọn ọba ìlú gan ọ̀lẹ́nu ń bẹ̀, àwọn gan ti gbàbọ̀dẹ̀, àwọn gan ti gbowó lọ́wọ́ wọn. Àwọn ọba àdúgbò wọn gan bọ́n dé police station, ọmọ tí wọn náà máa dà tán máa fi nà ọ́. Wọ́n máa fọwọ́ máa pa Fúlàní lórí ní ayé Yorùbá nìyẹn. Hey! Hey! Eléyìí wá pọ̀ jù. Eléyìí ò wá pọ̀ jù. Irú ìran wo leléyìí? Àwọn ẹni yẹn tán bá jáde, 70% wà wípé wọ́n ṣe wà yẹn, yálà kan pa wọ́n tàbí kán máa gbé bẹ̀ láìláì, torí àwọn Fúlàní máa gbẹ́sẹ̀ sórí oko wọn ni. Irọ́ ni àbí irọ́ kọ́? Ṣé Ìgbòho ni a tún máa pè fún eléyìí o, tàbí ta la máa pè, ta la fẹ́ sọ fún? Ẹ́? Kò dẹ̀ sí, wọ́n pè Ìgbòho náà bí pé gbogbo police station gbogbo ẹ̀ náà kò ń ṣe yín lásán o. Ta ló jẹ̀bi? Wọ́n máa ro ẹjọ́ báyìí, tán máa rò mọ́ wọn, tán máa rò mọ́ wọn pa ni. Ta ni ká tún pè? Ta ni ká pè? Gbogbo àwọn tó ń dáko lọ, gbogbo wọn ti sá lọ tán pátápátá. Ṣe rí fídíò tí mo kọ́kọ́ gbé wá? Ṣe gbọ́ nǹkan tí sister yẹn sọ? Ẹ̀yin tẹ́ sì máa ń bá mi bọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, ìgbà tí mo rí mo ní à, eléyìí ṣe é ṣe, ẹ̀rí máa ń jẹ́ mi nìṣó fáwọn nǹkan tí mò ń sọ wípé ilé ayé ò ṣe gbé, ọ̀run ò ṣe bínú lọ. Ìlú òyìnbó ò ṣe gbé, Nàìjíríà ilẹ̀ Yorùbá ò ṣe bínú lọ. Aráàlú òyìnbó gan ń kérora, ẹ wo ilé. 2025, ṣé tó yẹ ká tún ì máa sọ̀rọ̀ àwọn Fúlàní níbi tí àwọn ọba wà? Ẹ̀yin ọba, how market? How market? How market? How market? How market? How market? Ìyá mi, bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò mi. Ire lójú owó ń rí o, ire lójú èmi àti yín, ire ló máa máa rí. Ṣé ẹ rí ìyá tó sọ wípé, "Ẹ má jẹ́ kán ta gbogbo ilé tán, ẹ má jẹ́ kán." Ṣé ò ní ìta kan máa sá lọ báyìí? Ṣé ò ní talẹ̀ kan máa sá lọ báyìí? Fúlàní àtọba lọ́n lórí oyè, lọ́n lórí ilẹ̀ Yorùbá. Fúlàní àtọba àwọn náà jọ dádé. Torí ọba náà ò ní fẹ́ jẹ́ kán wá sunlé mọ́ òun lórí. Tán bá kó dá, bóyá kábíyèsí gan fúnra rẹ̀ gan ló máa ní ẹ lọ mú wọn. Pẹ̀lú ẹjọ́ tẹ rò sílẹ̀ yẹn, ẹ mú ọlọ́pàá, ẹ lọ fi gbé wọn. Ṣáwọn kábíyèsí wa, ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ tàbí wọ́n lè sọ bẹ́ẹ̀? Ẹ rọra sọ sí mi létí. Ẹ sọ sí mi létí, mò ń gbọ́. Ṣé bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́? Àwọn ọba yẹn, ṣé wọ́n máa sọ bẹ́ẹ̀? Àwọn náà wọ́n máa sọ bẹ́ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí pa kó ojú ọjọ́ ṣe rí. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n àti àbúrò. Ire lójú owó ń rí o. Ojú rere ló fi máa ń wo owó o. Ojú rere ló máa fi wò wá. Àní rìn lọ́jọ́ ebi ń pọ̀nà. Àní rógun àkóbá, àní rógun àdábá. Wọn ò ní pòkú ọmọ ká wa mọ́lé o. Orí wa ò ní burú, ẹlẹ́dàá wa ò ní gbàbọ̀dí. Àní rìn lọ́jọ́ ebi ń pọ̀nà, bó ṣe máa rí nìyẹn. Mo kí wa lẹ́ẹ̀kan sí i. Tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ni tẹ́ ń ṣe ẹ darapọ̀ mọ́ wa lórí ìkànnì, tá máa ti mú oríṣiríṣi wá, tá ti máa ń gbé oríṣiríṣi yẹ̀wò wípé ìyà yìí pọ̀ o. Báwo la fẹ́ kúrò nínú oko ẹrú o?
Ẹrú leléyìí bọ̀ orí ilẹ̀ wa la wà, ń kó wa lẹ́rú mọ́ orí ilẹ̀ wa ni. Báwo la fẹ́ gba ìdáǹdè? Báwo la fẹ́ gba ìtura? Báwo la fẹ́ gba ìtúsílẹ̀? Wọ́n ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni ọ̀ní sí pẹ̀lú òkú ẹ̀. Mo kí wa lẹ́ẹ̀kan sí. Ẹ má gbàgbé láti subscribe tó bá jẹ́ nígbà àkọ́kọ́, so that anytime tó bá ṣe program, ẹ lè jẹ́ ẹni àkọ́kọ́ tẹ́ máa fi rí notification. Tó bá dẹ̀ jẹ́ pé àwa ara wa náà ni, àwa ara wa la ríra wa, ẹ̀yin bàbá mi, ẹ̀gbọ́n mi àti àbúrò tàtijọ́ máa ń ṣe bọ̀ láti ilẹ̀ náà, ẹ má gbàgbé láti bá mi tẹ like, ẹ dẹ̀ má gbàgbé láti fi comment sílẹ̀. Àwọn ibi tẹ́yìn náà lè gbà láti fi ràn mí lọ́wọ́ nìyẹn. Mo kí wa lẹ́ẹ̀kan sí wípé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you. Ẹ má gbàgbé láti lọ fetí sí ìpolówó tá a máa gbé wá lẹ́yìn ètò. Bye for now. One love.
Mo kí gbogbo ojú tí wò mí, tí ń gbọ́ mi jákèjádò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé. Orúkọ mi ni Ambassador Àkànfẹ́ Ìwò, tí mo jẹ́ agbẹnusọ fún iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited. Níléeṣẹ́ wa bí láti màmọ̀ dájú nǹkan kan tí eléyìnbó ń pè ní health is wealth, ìlera lọ́rọ̀. Kì í ṣàfẹnujẹ́ nìkan tá a bá ń gbọ́ ọ̀nà ìsétí, torí gbogbo lọ́gbọ̀n àwọn èèyàn ni wọ́n ń kojú àìsàn tí a pè ní ìfúnpá gíga. Ìdí nìyí tí iléeṣẹ́ X2 Ultimate Herbal fi ṣètò oògùn ìfúnpá gíga fún ní powder àti ní olómi. Kò tán síbẹ̀, oògùn ìtọ̀ ṣúgà ó wà ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited ní powder àti ní olómi. Òun náà lẹ̀ ń wò yìí. Oògùn ọ̀pẹ́ ẹ̀yìn wà tí a ti ṣe lọ́jọ̀ fún ẹni tó bá ń kojú ọ̀pẹ́ ẹ̀yìn torí gẹ́gẹ́ bí ìṣòro. Iléeṣẹ́ wa níbí ní oògùn ẹ̀ tó lè bá wọn tán rẹ̀ lójú ọgbọ́n. Bákan náà, ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n jẹ́ oníbìísí tí wọ́n ti rora wọn pin wípé Ọlọ́run ò lè ṣe é, ṣùgbọ́n tó jẹ́ pé àìsàn kan sómìíràn ní kọjú ọmọ bíbí wọn. Ó wà níléeṣẹ́ X2 Herbal International Limited fún ìwòsàn fún àwọn oníbìísí. Kò tó síbẹ̀ o, a ní ọ̀pọ̀lọpọ̀ oògùn tí a ṣe létò fún ẹni tó bá jẹ́ ẹni tó bá ní ikùn gbẹ̀ǹdù, tó jẹ́ pé ọ̀rá ti pọ̀ jù lára ẹ̀, ó máa bá wa burn fat, a pè ní X2 burn fat fún obìnrin àti fún ọkùnrin. Bákan náà, ní iléeṣẹ́ X2 Ultimate Herbal International Limited, a ní egbòogi èyí tá a ṣe ní powder fún ẹni tó bá ń kojú àìsàn stroke. Ó wà ní iléeṣẹ́ X2 Ultimate. Tẹ́ ẹ bá lé èèyàn tó ní lẹ́gbẹ̀ẹ́, ẹ dán wò. Ìjọba lù ú lóǹtẹ̀ fún lílò torí pé ojú dání. Káàkiri ni wọ́n ti mọ̀ wá nílẹ̀ yìí jákèjádò àgbáyé. Kò sí onírúurú àìsàn tàbí àrùn tẹ́ lè máa kojú tí a ní oògùn rẹ̀, egbòogi ẹ̀ tá a ti ṣe lẹ́jọ̀. Torí ẹ̀, àìrìn jìnnà làìrá bukẹ́ ọ̀kẹ́rẹ́ o. 0790153 tàbí 08064000204. X2 Ultimate Herbal International Limited. Health is wealth. We care. God is.
Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabby's Talk Show.